Ó fẹ́ mi, ó fẹ́ mi o, Jésù yìí ni màá sìn o. Ó fẹ́ mi, ó dára, ó dára o, Jésù yìí ni màá sìn o. Ó dára, ó tóbi, ó tóbi o, Jésù yìí ni màá sìn o. Ó tóbi, ó fẹ́ mi, ó fẹ́ mi o, Jésù yìí ni màá sìn o. Ó fẹ́ mi, ó pè mí, ó pè mí o, Jésù yìí ni màá sìn o. Ó pè. Bí ẹ ti ń dìde, ẹ bẹ̀rẹ̀ sí yin Olúwa, ẹ máa yìn, ẹ máa kọrin ìyìn, orin ọpẹ́, orin ògo, ẹ máa kọ sí Olúwa Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tó tún kà wá yẹ látún ti rí ojúmọ́ tòní. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí máa jó, ká máa fi ayọ̀ hàn níwájú Olúwa. Ó fẹ́ mi, ó fẹ́ mi o, Jésù yìí ni màá sìn o. Ó yá, mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára, ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ, èmi lólúwa, mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára, ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ, alágbára, mo sinmi lé ọ o, bàbá, mo sinmi lé ọ. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Olúwa Ọlọ́run, ẹ gba ìyìn wa. Ògo ni fún orúkọ mímọ́ yín Olúwa, tẹ́ ẹ tún mú wa rí ojúmọ́ tòní. Ògo ni fún orúkọ yín títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Mo kí wa pé a kú ojúmọ́ tòní o. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní à ń rí nínú ìwé ìyìnrere ti Mátíù orí 7, ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14, èyí tí ó kà báyìí wípé ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé, gbòòrò ní ẹnu ọ̀nà náà àti oníbùú ní ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ẹni tí ń bá ibẹ̀ wọlé, nítorí pé híhá ní ẹnu ọ̀nà náà àti tóóró ní ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìyè, díẹ̀ ni àwọn ẹni tí ń rí i. Ó ti dára fún yín lórúkọ Jésù. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní ìpè láti bá ẹnu ọ̀nà híhá wọlé. Ìpè láti bá ẹnu ọ̀nà híhá wọlé. Ní bíbà yìí tí a kà fún wa, ó ní Jésù ti ń pè wá sí ẹnu ọ̀nà kan tí í ṣe ẹnu ọ̀nà híhá, ẹnu ọ̀nà tó lọ sí ibi ìyè. Ó sì jẹ́ kó yé wa wípé ọ̀nà méjì ló wà. Ọ̀nà kan ó lọ síbi ìparun, ìkan lọ síbi ìyè. Ó sì wá ń pè wá wípé ká wá sí ojú ọ̀nà èyí tí ó lọ sí ibi ìyè, èyí tó yọrí sáyọ̀. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ náà tí a pè ní ìpè láti bá ẹnu ọ̀nà híhá wọlé. Ẹ jẹ́ ká sáré wò ní abẹ́ ọ̀nà mẹ́ta yìí. Abẹ́ ọ̀nà àkọ́kọ́ ni ìtọ́ka àti àpèjúwe ẹnu ọ̀nà méjì tó wà. Ìsọ̀rí kejì, ó ní ìpè àti ìdíyelé láti bá ẹnu ọ̀nà híhá wọlé àti ìyọrísí rẹ̀. Ìsọ̀rí ẹ̀kẹta ni ìparun àti ègbé, òpin ìrìn àjò àwọn tí ń rìn lójú ọ̀nà gbòòrò. Ó ti dára fún yín. Ní abẹ́ ìsọ̀rí àkọ́kọ́, ìtọ́ka àti àpèjúwe ẹnu ọ̀nà méjì tó wà. Ẹ gbọ́, Jésù wípé ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé. Ó ní gbòòrò ní ẹnu ọ̀nà náà àti oníbùú ní ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tí ń bá ibẹ̀ wọlé. Ó ní nítorí híhá ní ẹnu ọ̀nà náà àti tóóró ní ẹnu ọ̀nà náà tí ó lọ síbi ìyè, díẹ̀ ni àwọn tí ń rìn. Níbí báyìí, Jésù tọ́ka sí ẹnu ọ̀nà méjì tó wà. Ẹnu ọ̀nà àkọ́kọ́ ni ẹnu ọ̀nà híhá. Ẹnu ọ̀nà ìkejì ó ní ẹnu ọ̀nà tó gbòòrò. Tá a bá sọ wípé ẹnu ọ̀nà híhá, a lè ṣàpèjúwe rẹ̀ tó ṣe pé bí ẹnu ọ̀nà tí a pè ní ẹṣin ògbèjì. Ẹnu ọ̀nà híhá yìí Ó jẹ́ ẹnu ọ̀nà tó ṣe wípé èèyàn tó ń rìn ńbẹ̀ àtàgbélébùú rẹ̀ nìkan ló lè gbà. Ẹnu ọ̀nà híhá yìí ó jẹ́ ẹnu ọ̀nà tó ṣe wípé kò gba ìfẹ́kúfẹ̀ẹ́, kò gba ẹ̀ṣẹ̀, kò gba bó ti wù mí ni màá ṣe, bó ti wù mí ni màá rìn, ní tí mo bá fẹ́ náà ni màá máa ṣe. Kò gbà láyé. Torí rẹ̀ ní wọ́n fi pè ní ẹnu ọ̀nà híhá. Ìfẹ́ Ọlọ́run nìkan ni wọ́n ń ṣe. Àgbélébùú Jésù nìkan ni wọ́n máa ń gbé. Kò sí àdìmọ́yà, kò sí àdìmọ́ra, kò sí àdìmórí ju àgbélébùú Jésù Kristi lọ. Àgbélébùú tí wọ́n kan ara wọn mọ́, àgbélébùú tí wọ́n kan ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn mọ́, àgbélébùú tí wọ́n pa ẹ̀mí ara lé lórí, òun nìkan ṣoṣo ni wọ́n máa ń ṣe. Nítorí náà la ṣe pè ní ọ̀nà híhá. Kò gbólè, kò gba ọ̀lẹ, kò gba onífẹ́kúfẹ̀ẹ́ ara, kò gba onífẹ́kúfẹ̀ẹ́ ọkàn, kò sì gba onífẹ́kúfẹ̀ẹ́ ojú. Nígbà èkejì tí a wá pè ní ọ̀nà gbòòrò, ọ̀nà gbòòrò ó ní ọ̀nà tó ṣe kó fẹ̀, ọ̀nà tó tẹ́jú. Ọgbọ́n oníyàwó mẹ́rin, márùn-ún, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ àti mẹ́mẹ́mẹ́ bẹ́ẹ̀ lọ. Ọgbà ọgbọ̀lè, ọgbọ̀lẹ̀, ọgbà kéèyàn náwó báyìí, ọgbà kéèyàn ó dì mẹ́yìn, kó dì máyà, kó dì mórí, kó dì mẹ́sẹ̀, kó dì mọ́ gbogbo ara. Ọgbà onífẹ̀ẹ́kúfẹ̀ẹ́. Nítorí ẹ̀ la ṣe pè ní ọ̀nà gbòòrò. Ìtọ́kasí àti àpèjúwe Jésù máa mọ̀ jẹ́ kó yé wa wípé ó tọ́ka sí pé ọ̀nà méjì ló wà, ẹnu ọ̀nà méjì ló wà. Bí mo ti ń sọ yẹn, bẹ́ẹ̀ tí ń gbọ́ yẹn, ibo lẹ́yìn ti ń rìn, ẹ mọ̀ pé ẹ lè mọ̀ ibi tẹ́ ẹ ti ń rìn, bóyá ẹnu ọ̀nà yìí ni tàbí ẹnu ọ̀nà tó gbòòrò, pé bóyá ẹ mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara ṣẹ ni tàbí ẹ ò mú ṣẹ, ẹ lè mọ èyí tẹ́ ẹ fi rìn. Èyí ló mú mi bọ́ sí abala ìkejì, èyí tí mo pè ní ìpè àti ìdíyelé láti bá ẹnu ọ̀nà híhá wọlé àti yọrí sí ẹ. Ẹ gbọ́, Jésù wípé ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé. Ìpè ní o ló ń pè wá láì fi tẹ̀sìn sí gbogbo mùsùlùmí, gbogbo mùsùlùmá, gbogbo onígbàgbọ́, gbogbo oníṣẹ̀ṣe, gbogbo èèyàn pátápátá. Jésù fẹ́ràn wa. Ó ní ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé. Ẹnu ọ̀nà tá a sọ wípé kò gba ẹ̀ṣẹ̀, ẹni tí ó bá rìn yóò ṣẹ́ra ẹ̀, ẹni tí ó bá rìn yóò gbé àgbélébùú, ẹni tí ó bá rìn yóò máa tọ̀ Jésù lẹ́yìn. Jésù pè wá síbẹ̀, ṣùgbọ́n ìyọrísí rẹ̀ ayọ̀ ni o. Lóòótọ́ ni kò gbẹgbẹ̀fẹ̀, kò gba ìfẹ́kúfẹ̀ẹ́ ara, kò gba bó ti wù mí ni màá ṣe, ṣùgbọ́n ibi ìyè ló yọrí sí, ibi ayọ̀ ló yọrí sí, ibi ìyè àìnípẹ̀kun ló yọrí sí, ibi tí wọ́n yìí ti sunkún, tí wọ́n yìí ti ṣọ̀fọ̀, tí wọ́n yìí ti mọ ìbànújẹ́ mọ́, ibẹ̀ ló yọrí sí, ibẹ̀ ló pin rẹ̀. Dádì àti mọ́mì, ṣùgbọ́n yóò ná wa, ìdíyelé ni tí yóò ná wa. Ẹni tí ó bá rìn ojú ọ̀nà híhá yìí yóò ronú pìwàdà, yóò gba Jésù, yóò gbẹ́kẹ̀lé, yóò mọ tẹrí ara ba fún ẹ̀mí, yóò sẹ́ ara rẹ̀, yóò sẹ́ ara rẹ̀, kò ní tẹ̀lé ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀, kò ní tẹ̀lé ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn, kò ní tẹ̀lé ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, yóò máa bá ẹ̀ṣẹ̀ jà, yóò máa bá ẹ̀ṣẹ̀ jà, yóò máa bá ẹ̀ṣẹ̀ dìmú. Bẹ́ẹ̀ ni yóò jẹ́ ìdíyelé tí ó san nìyẹn, nítorí wípé ẹnu ọ̀nà híhá ni, ẹnu ọ̀nà híhá ni. Gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ ara lèyìn ó sẹ́, gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn lèyìn ó sẹ́, bẹ́ẹ̀ ni gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ ojú èyí ó sẹ́. Bí èèyàn bá wà lè rìn ibi tí yọrí sí, dádì àti mọ́mì, ó ní ibi ìyè àìnípẹ̀kun. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo àwọn ẹnu àwọn oríṣiríṣi ọ̀nà tá a ní. Ọ̀nà tó lọ sílé ẹ̀yin náà wà, ọ̀nà tó sì lọ sínú igbó wà. Bẹ́ẹ̀ ni, nígbà tẹ́ ẹ jáde kúrò nílé, nígbà tẹ́ ẹ ń padà bọ̀, ọ̀nà lẹ́mọ̀ tẹ́ ẹ tọ̀ wálé. Ẹni tí ó bá mọ̀nà mọ́ ẹni ó wọgbó lọ. Lórúkọ Jésù, ẹ̀yin ò ní wọgbó. Ìbẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ọ̀nà kan náà la gbà tá a gbà wáyé, Ọlọ́run ló rán wọn wá sáyé láti padà sílé. Ọ̀nà kan náà láàárín, ọ̀nà tààrin yẹn ni a pè ní ọ̀nà híhá, ọ̀nà òtítọ́, ọ̀nà ìwà mímọ́, ọ̀nà Jésù. Jésù ló là, Jésù ló là. Ẹni tó là yẹn náà la máa tẹ̀lé, la máa ṣèfẹ́ rẹ̀, kì í ṣe ìfẹ́ tiwa. Ó ti dára fún yín. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìparun àti ègbé òpin ìrìn àjò àwọn tí ń rìn lọ́nà gbòòrò. Ẹ gbọ́, ọ̀nà gbòòrò tí mo ṣe àpèjúwe rẹ̀ fún wa ní ìsọ̀rí àkọ́kọ́ pé ọgbọ̀lẹ̀ ọgbọ̀lẹ̀, ọgbọ̀lẹ̀ ọgbọ̀lẹ̀, ọgbọ̀ yahoo, ọgbọ̀ ní jìbìtì, ọgbọ̀ onífẹ̀kúfẹ̀, ọgbọ̀ mùtí, ọgbà kóbìnrin jọ, ọgbà kóbìnrin àkọ́bìnrin, ọgbà sẹ́wó, ọgbà oríṣiríṣi, ọgbọ̀ onínàbì, ọgbọ̀ ọmọ olóṣó, torí pọ́nà gbòòrò ni, kò sẹ́ni tí ó gbà.
Ṣùgbọ́n ìparun lòpin ẹ̀. Ṣùgbọ́n ègbé ni òpin ẹ̀. Ibi ọ̀run àpáàdì níbi téèyàn ti ronúpìwàdà, ibi ẹkún, òṣì, ìpọ́njú àti ìpayín keke, ibẹ̀ lòpin rẹ̀. Ibẹ̀ ni òpin rẹ̀. Ọ̀nà gbòòrò. Ẹ gbọ́, àwọn èèyàn tó pọ̀ ló sì rìn bẹ́ẹ̀ nítorí wípé ọ̀nà ìfẹ́, ọ̀nà tó gba ìfẹ́ ara ni, ọ̀nà tó gba ìfẹ́kúfẹ̀ẹ́ ni, ọ̀nà tó gba bó ti wù mí ni màá ṣe ni. Èèyàn púpọ̀ ló rìn bẹ́ẹ̀, ṣùgbọ́n náà yìí hà, èèyàn díẹ̀ ló rìn bẹ́ẹ̀. Láàárọ̀ yìí, dádì àti mọ́mì, arákùnrin àtàrábìnrin, Olúwa ń pè wá sí ojú ọ̀nà tó há. Ojú ọ̀nà tó há. Ìyẹn ò sọ pé èèyàn ní lówó lọ́wọ́, ṣùgbọ́n èèyàn ò ní fi ara rẹ̀ fún. Ìyẹn ò sọ pé èèyàn ò ní ní ọrọ̀ ayé, ṣùgbọ́n èèyàn ò ní fi ara ẹ̀ fún láti pé kó máa darí èèyàn. Dádì àti mọ́mì, ó ní ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé. Ọ̀nà híhá ló wọ ìlú ọ̀run o. Ọ̀nà gbòòrò ló lọ sí ọ̀run àpáàdì. Ọ̀run àpáàdì sì jẹ́ ibùgbé ìkẹyìn fún gbogbo ẹlẹ́ṣẹ̀ tí ó bá ronúpìwàdà kó gba ìgbàlà nígbà tó wà láyé. Ọ̀run àpáàdì jẹ́ ibùgbé èṣù, ẹ̀ṣẹ̀ àti ikú. Ó jẹ́ ibi ẹkún ayérayé, kò ní jẹ́ ìpín èmi àti ẹ̀yin. Ṣùgbọ́n àdúrà ni ó sì gbà ká pinnu. Ní ìsìn báyìí, ọ̀nà wo, ojú ọ̀nà wo lẹ̀yin wà tẹ́ ń rìn? Ojú ọ̀nà wo lẹ wà tẹ́ ń rìn? Ẹ mọ̀ pé téèyàn bá rìn lọ́nà kan, ó níbi tí ó pín sí. Ṣé ojú ọ̀nà gbòòrò lẹ wà tẹ́ ń rìn ni àbí ojú ọ̀nà tóóró? Ẹ jẹ́ kó yé yín lónìí wípé ojú ọ̀nà tóóró, ibi tó pín sí ní ọ̀run rere, ìlú ibùgbé Ọlọ́run, paradísè. Ojú ọ̀nà gbòòrò, ibi tó pín sí tó yọrí sí, ó ní ọ̀run àpáàdì, ibi ẹkún, òṣè àti ìpayín keke, ibi téèyàn ti jìyà tí ò ní gbèdéke, tí ò ní dúró, tí ó wà títí láé, kò ní jẹ́ ìpín yín lónìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Mo gbàdúrà lórúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́, oore ọ̀fẹ́ láti ṣe àyípadà, láti mọ̀ọ́mọ̀ U-turn kúrò ní ojú ọ̀nà ìparun lórúkọ Jésù. Mo béèrè fún oore ọ̀fẹ́ náà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Ó yá, ẹ gbà á. Oore ọ̀fẹ́ láti yẹ ọ̀nà yín wò, oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe, oore ọ̀fẹ́ náà lórúkọ Jésù kó wọnú ayé yín lórúkọ Jésù. Gbogbo ìlépa Sàtánì láti mú kí ayé yín ó ṣègbé lórúkọ Jésù, kí ìlépa náà dasán, kí ìlépa náà bàjẹ́, ẹ ní ṣègbé lórúkọ Jésù. Gbogbo ọkàn tí ó ní oore ọ̀fẹ́ láti máa gbọ́rọ̀ yìí, ẹ ní ṣègbé. Ìmọ̀ òkùnkùn, ìmọ̀ ọ̀tá kò ní jọ lórí yín. Gbogbo ọ̀nà àrékérekè tí Sátánì gbà tó ń gbà láti dùn yín mọ́ Ọlọ́run lọ́wọ́, a fi àgbélébùú Jésù dípa, a fi àgbélébùú Jésù dípa, a fi àgbélébùú Jésù dípa. Oore ọ̀fẹ́ láti yí padà, láti máa rìn ní ojú ọ̀nà tóóró lórúkọ Jésù kó wọnú ayé yín. Kẹ́ ẹ gba oore ọ̀fẹ́ náà láti ronúpìwàdà, láti fàyè yín fún Jésù, láti máa tọ̀ Jésù lẹ́yìn, láti ṣẹ́ra, láti gbé àgbélébùú yín, kí oore ọ̀fẹ́ náà bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí kó wọnú ayé yín. Ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀. Ìjáde lọ yín báyìí o, láti òní lọ, láti òwúrọ̀ yìí, yóò yọrí sí re. Àdáwọ́lé yín yóò máa yọrí sí re. Ẹ máa lákòjọ, ẹ máa ráàánú gbà, kò ní lè máa yín o lórúkọ Jésù. Ọ̀nà ò ní dí mọ́ yín o. Bí ẹ ti ń fàyè yín fún Olúwa, tí ẹ rìn ní ọ̀nà tóóró náà, tí à ń pè yín síbẹ̀ tẹ́ ẹ sì ń wọbẹ̀ lórúkọ Jésù, ogun ò ní jà yín lórúkọ Jésù. Ẹ ní tòsí, àìní ò ní jẹ́ tiyín. Ayé yín ó máa lọ síwájú, agbára Ọlọ́run yóò sì jìbò yín. Orí bí ó ṣẹ bẹ́ẹ̀ o. Ògo ni fún Olúwa. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, Olúwa ó ṣe ọ̀nà yín ní rere. Ọwọ́ Ọlọ́run yóò dì yín mú. Oore ọ̀fẹ́ tó tó lọ́dọ̀ lọ́kùnrin lóbìnrin, ó yá kẹ́ gbà á. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.